Ìbà rẹ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ o ìbà. Ìbà rẹ Ọlọ́run ológo jùlọ. Ìbà rẹ o ìbà. Ìbà rẹ o ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run ọba tó ń jẹ́ èmi àlè mọ́ bẹ̀rù, ìwọ ọba tó ń dá ayé àti ọ̀run. Ìwọ ọba tó ní ipá àti agbára ohun gbogbo ní ìkáwọ́. Mo ṣe ìbà rẹ ìwọ Ọlọ́run ọba tó ń jẹ́ èmi àní èmi mọ́ ṣe bẹ̀rù. Mo ṣe ìbà rẹ ìwọ ọba tó ń jẹ́ èmi àní èmi mọ́ ṣe fòyà. Mo ṣe ìbà rẹ ìwọ ọba tí lẹ́yìn tí kì í dojú ti ni. Mo ṣe ìbà rẹ ìwọ Ọlọ́run ọlọ́wọ́ ńlá, alápá ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yà àwọn tirẹ̀ kúrò nínú ọ̀fìn ayé. Mo ṣe ìbà rẹ ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo ògo, tó ní ìyìn, tó ní ọlá tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Mo ṣe ìbà rẹ ìwọ Ọlọ́run alágbára gíga jùlọ, ìwọ Ọlọ́run ológo jùlọ, ìwọ Ọlọ́run tó fi gbogbo ara ṣe kìkì ògo, èémí imú rẹ kìkì ògo, ọ̀rọ̀ ẹnu rẹ kìkì ògo, ojú rẹ kìkì ògo, ìṣẹ̀tí aṣọ rẹ kìkì ògo, ìwọ tó fi àpótí ṣe, ìwọ tó fi ògo ṣàgó àpótí ìjókòó, ìwọ tí bàtà rẹ jẹ́ kìkì ògo, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo nínú ohun gbogbo, nínú ohun gbogbo, ìwọ ọba tó ń ṣògo nínú ohun gbogbo, nínú ògo, tó tún ṣògo nínú ohun gbogbo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Ìbà rẹ ìwọ Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó ń fi àyè gbà mí láti lè máa fọ àwọn ọ̀rọ̀ rẹ jáde sí etí gbọ́ gbogbo ènìyàn, sínú ayé gbogbo ènìyàn, láti mú káyé ẹnìkọ̀ọ̀kan kó mọ ní ìmísí rere, kó sì mọ gba ìmísí ayọ̀. Bẹ́ẹ̀ ni kí ìkorò àti ìbàjẹ́ kó lè mọ kó nínú ayé àwọn ènìyàn, ṣùgbọ́n kí ayọ̀ rẹ kó lè mọ kún, kó lè mọ kún ayé wọn. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run tó ń jẹ́ èmi, àní èmi ni mo ṣe bẹ̀rù. Ìwọ Ọlọ́run alágbára ńlá, ológo dídán, ẹlẹ́rù nìyìn, ìbẹ̀rẹ̀, òpin, àárín, ìwọ Ọlọ́run aṣíwájú àti ìkẹyìn, ìwọ Ọlọ́run asọ̀rọ̀mọ́tàsé, awímọ̀yẹ̀hùn, ìwọ Ọlọ́run alágbára ńlá, ìwọ Ọlọ́run alágbára gíga, ìwọ Ọlọ́run alágbára tó lágbára, alágbára tó ju gbogbo agbádá lọ, ìwọ Ọlọ́run tí kò sí tẹ́lọ̀ tó lè mú wọn rẹ àbí tó lè rán agbádá rẹ, ìwọ Ọlọ́run ni mo ṣe ìbà fún. Mo ṣe pé ìbà rẹ ìwọ Ọlọ́run ológo jùlọ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo tún rí gbà ní àkókò ọ̀wọ̀ yìí, àní láti tún lè sọ̀rọ̀ rẹ jáde sí etí gbọ́ gbogbo ènìyàn fún ògo àti ìyìn lógo rẹ nínú ayé gbogbo ènìyàn. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run atóbi jù, ológo dídán, ẹlẹ́rù ní olóore ọ̀fẹ́ jùlọ, ìwọ Ọlọ́run ìfẹ́ tí ó nífẹ̀ẹ́ tí kì í ṣẹ̀tàn, tí ó fẹ́ wa, tó sì fẹ́ wa ju bá wa gan sì fẹ́ra wa lọ. Mo yìn ọ́, mo gbé ọ̀gá, mo fógo forúkọ rẹ o nínú ayé gbogbo àwọn kan èyí tí wọ́n ń gbọ́ tí wọ́n sì wò mí ní àkókò ọ̀wọ̀ yìí fún ògo àti ìyìn lógo rẹ, èyí tí ọ̀rọ̀ yóò sì lápa nínú ayé wọn. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́ o, fún gbogbo iṣẹ́ agbára àti iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìṣelógo tí wọ́n ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, nípasẹ̀ ẹ̀kọ́ yìí àti nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Ògo ìyìn ọlá tó pẹ́ ní fún orúkọ rẹ. Bàbá, mo júbà rẹ o, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún àní àǹfààní àti ayọ̀, àǹfààní ayọ̀, àǹfààní rere tó tún fẹ́ nìkọ̀ọ̀kan wa láti lè wà níwájú ìdáwòkọ. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sínú ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere. Ohun tá a fi ṣe orí ọ̀rọ̀ wa ní òní, òun náà ni kíyèsí ara nípòkípò tí o wà. Kíyèsí ara ní ipòkípò tí o wà. Kíyèsí ara ní ipòkípò tí o wà. Orí ọ̀rọ̀ wa títí òní ni èyí. Ohun Bíbélì tí a kà fún ẹ̀kọ́ wa tí òní, òun náà ni Deuteronomy orí 8, ẹsẹ̀ 2 àti 13. Mo bẹ̀rẹ̀ sí ní kà. Ẹ rántí gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín ti mú yín tọ̀ nínú aṣálẹ̀ fún 40 ọdún yìí wá, láti tẹ́ orí yín ba. Ó dán yín wò láti rí ọkàn yín, bóyá ẹ ó pa òfin rẹ̀ mọ́ tàbí ẹ kò ní pa á mọ́. Ó tẹ́ orí yín ba, ó jẹ́ kí ebi pa yín, ó fi mánà tí ẹ̀yin àti àwọn bàbá yín kò rí bọ́ yín, kí ẹ lè mọ̀ pé kì í ṣe oúnjẹ nìkan ni ó lè mú kí ènìyàn wà láyé, àfi gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde. Tá bá kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì dáadáa, ní àkọ́kọ́, a rí i pé ó sọ fún wa wípé kí èmi àti ẹ̀yin ká rántí gbogbo ọ̀nà tí òun ti mú wa rìn. Ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì bá wí, èyí tí àwa náà sì jẹ́ kan nínú wọn ní ọjọ́ tòní. Gbogbo ọ̀nà tí òun ti mú wa rìn nìkan bí 40 ọdún wá. Ìwọ jẹ́ pé títẹ kò tí tó 40 ọdún, ìmọye ọdún wo ni ìwọ wà? Ṣùgbọ́n àti bí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká rántí kí ni gbogbo ọ̀nà tó ti mú wa rìn. Ó tó 40 ọdún ni, kò tó 40 ọdún ni, ọdún kan ní ọdún 2 ni, iye ọdún yòówù kó wù kó jẹ́, kódà kó má ju ọjọ́ 2 lọ. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká rántí gbogbo ọ̀nà èyí tó ti mú wa rìn ní gbogbo àkókò yẹn. Kí ni ìdí tó fi fẹ́ ká rántí àwọn ọ̀nà wọ̀nyí? Òun ni a fẹ́ gbé yẹ̀wò ní ọjọ́ ti tòní. Ìdí tá fi sọ wípé kíyèsí ara nípò kípò tí o lè wà. Ìtò sọ fún tí sọ fún èmi àti ẹ̀yin wípé kí ni ẹnìkọ̀ọ̀kan wa gbọ́dọ̀ kíyèsí ara wa ní ipòkípò tí a bá wà. Mo gbọ́dọ̀ kíyèsí ara mi ní ipòkípò tí mo bá wà. Ìwọ náà gbọ́dọ̀ kíyèsí ara rẹ ní ipòkípò tí o bá wà. Ipò wo lo wà lónìí? Ipò wo ni mo wà lónìí? O lè wà nípò olówó, o lè wà nípò ọlọ́lá, o lè wà nípò ọlọ́rọ̀, o lè wà nípò ẹni tó ti ní ohun gbogbo tí kò sí ohun kankan tí ó kù fún mọ́. Bẹ́ẹ̀ ni o sì lè wà nípò ẹni tó jẹ́ wípé ó manage lọ́dọ̀ ẹnìkan. Ó ti ṣe kọ́ pé ipò tó wà, ipò ẹni tó wà ní ipò àìní rárá rárá tó ni. Ó ti lè wà nípò ẹni tó sọ́fà gidi gan àbí ẹni tí kò rí oúnjẹ jẹ pàápàá. Ṣùgbọ́n ipò yòówù kó wù kó lè wà, ohun kan tí ó ṣe pàtàkì tí mo fẹ́ kó mọ̀ ni wípé àti èmi àti ìwọ, a gbọ́dọ̀ kíyèsí ara wa gidi gan ní ipòkípò tí ó wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti wí, ó ní ẹni tó dúró kó kíyèsára kí ó má bàa ṣubú. So kí èmi àti ẹ ká má bàa ṣubú ní ipò yòówù tá lè wà kúrò níwájú Ọlọ́run, ìdí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ kíyèsí ara wa. Lónìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹsẹ̀ méjèèjì náà láti ṣiṣẹ́ lé lórí, ó ṣeé ṣe kó jẹ́ pé tọ ẹsẹ̀ kan láti ṣe tó jẹ́ pé tó bá tún yá, á tún mú ẹsẹ̀ kejì nínú ètò mìíràn tí nínú ètò jẹ́ àwòkọ́ṣe rere. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ fọkàn bá wa lọ bí àkọ́bá sì gbà wá lásìkò sí láti mọ̀ bóyá á lo ẹsẹ̀ méjèèjì àbí ká lo ẹsẹ̀ kan péré. Mo mú ẹsẹ̀ kejì, ìtọ́ sọ báyìí wípé ẹ rántí gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín ti mú yín tọ̀ nínú aṣálẹ̀ fún 40 ọdún yìí wá, láti tẹ orí yín ba. Ó dán yín wò láti rí ọkàn yín bóyá ẹ ó pa òfin rẹ̀ mọ́ tàbí ẹ kò ní pa mọ́. Lákọ̀ọ́kọ́, gbogbo ipò tí a bá wà, èyí ká gbà yìí pé a wà nínú ìdánwò Ọlọ́run. Gbogbo ipò tí a bá wà, mo fẹ́ kó dá wa lójú wípé Ọlọ́run fẹ́ ká jẹ́ nìkan tó ní ìtẹríba gidi gan lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ni pé ẹni tí ó ń rẹ ara rẹ̀ sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ènìyàn, fún Ọlọ́run àti fún ènìyàn pàápàá alára bíi wa. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n bọ́ sórí àwọn tí wọ́n wà ní ipò manage àbí ipò tí wọ́n ń làkàkà àbí tí wọ́n ń la ìṣòro kan kọjá lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó wà ní ipò ẹni tí ebi ń pa, ìwọ tó wà ní ipò ẹni tí manage, ìwọ tó wà nípò ẹni tó ń la ìṣòro kan kọjá, ìfẹ́ mọ́rú ìṣòro wo ni, ìṣòro yòówù kó wù kó lè jẹ́ ní kúkúrú èdè. Ohun kan tí mo fẹ́ kó mọ̀ ní wípé kí ni ipò tó wà yẹn, o ní láti kíyèsára gidi gan, nítorí wípé kí ni Ọlọ́run rí ọ ní ipò tó wà yẹn. Ọlọ́run ò sì wò ọ́ ràn ní ipò tí o wà yẹn. Ọlọ́run mọ kí ni kan tó nídìí ní ipò tí o wà yẹn. Ọlọ́run mọ kí ni tó tọ́ sí ọ ní ipò tó wà yẹn. Ọlọ́run mọ ọ̀nà tí o lè gbà jáde ní ipò tí o wà yẹn. Ṣùgbọ́n tọ́lọ́run nídìí tó sì fi ń wò ọ́ ràn, tó sì fi dákẹ́, tó sì fi jẹ́ kó mọ́ la àwọn ipò yẹn kọjá, òun náà ni wípé ó fẹ́ kí o kẹ́kọ̀ọ́ láti mọ bónìyàn ṣe ń tẹríba. Ó fẹ́ kó kẹ́kọ̀ọ́ láti mọ bó ni èèyàn ṣe ń gbé ìgbé ayé àlàáfíà. Ó fẹ́ kó kẹ́kọ̀ọ́ láti mọ bó ni ó ṣe mójútó ọjọ́ iwájú rẹ̀. Ó fẹ́ kó kẹ́kọ̀ọ́ láti jẹ́ wípé nígbà tó bá jáde ní ipò tí o wà yẹn, wọ́n gangan fúnra rẹ̀, ó lè mọ irú ìgbésẹ̀ tó yẹ kó gbé àti irú ìrìn tó yẹ kó mọ rìn. Pàápàá jùlọ, ó lè mọ ibi tó yẹ kó yà sí àti ibi tí ó yẹ kó yà sí. Ìyẹn nìkan kọ́, tí ní ipò tó wà yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fàyè sílẹ̀ pé kí o wà ní ipò yẹn láti mọ la gbogbo tó ń la kọjá kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, láti mọ dojúkọ gbogbo tó ń dojúkọ, láti mú kí gbogbo tó ń dojúkọ tó dojúkọ kó mọ dojúkọ, nítorí wípé ó fẹ́ kó kọ́ ẹ̀kọ́ lábẹ́ ẹsẹ̀ òun. Ó fẹ́ kó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ òun. Ó fẹ́ kó mọ ìfẹ́ tí onítọ̀hún ní sí ọ. Ó fẹ́ kó mọ èrò òun nípa rẹ. Pàápàá jùlọ, ó fẹ́ kó mọ ìtì òfin rẹ̀. Ó tún fẹ́ gbé ìgbàgbọ́ rẹ yẹ̀ wò. Ṣé o sì fẹ́ òun ní òtítọ́ àti ní òdodo, àbí Ọ̀fẹ́ ẹ̀tàn ni òfin bòun ṣe, òfin bòun rìn. Ó fẹ́ kí ó fẹ́ mọ̀ bóyá ó jẹ́ ẹni tí ń pa òfin rẹ̀ mọ́ àbẹ́ni tí ò pa òfin rẹ̀ mọ́. Ara àwọn ìdí abájọ tó fi mú ọ wà ní ipò yẹn nìyẹn. Àwọn kan mìíràn tún bẹ, ó mú ọkọ wà ní ipò yẹn fún ògo ọjọ́ ọ̀la rẹ, kí ògo ọjọ́ ọ̀la rẹ kó lè bá ní iyì, kó sì lè ní ọlá, pàápàá jùlọ kán bá di nǹkan tó jẹ́ wípé ògo yẹn ó buyọ tán, kò ní tó àkókò kan, yóò bá tún kú pátápátá, gẹ́gẹ́ bí ògo tí Sátánì ti máa ń fún ènìyàn. A rí i pé ògo tí Sátánì máa ń fún yàn, tó bá ti fún yàn, kì í pẹ́ tí ògo yẹn yóò tún padà tún wọ inú òkùnkùn, àbí tó bá jẹ́ wípé ó lè fún yàn tí ò ní wọ inú òkùnkùn, ṣùgbọ́n kan tí bẹ́ẹ̀ ni wípé wàhálà lónìí, wàhálà lọ́la, à ń ṣubú lónìí, à ń dìde lọ́la, òun ni nǹkan tí ènìyàn mọ̀ bá pàdé nínú rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní ti Ọlọ́run, òun kò rí bẹ́ẹ̀. So tó bá mọ́ la àwọn àkókò kan kọjá, irú àkókò yòówù kó jẹ́, èmi ò fẹ́ mọ̀. Ṣùgbọ́n kan ṣoṣo tí mo fẹ́ kọ̀ mọ̀ ni pé ohun tó nílò, ohun tó nídìí, òun ni wípé kí ni kò kíyè sára rẹ ní ipò tí ó wà yẹn, kó má bàa ṣubú kúrò níwájú Ọlọ́run. Kó kíyè sára rẹ ní gbogbo lábẹ́ àkóso bó ti wù ní ipò kò tó wù kó lè wà, kó má bàa di ẹni tẹ́ pé yóò kúrò nínú òfin àti ìlànà ti Ọlọ́run. Kó kíyèsí ara rẹ nípò tí ó wà yẹn, kó má bàa jẹ́ ẹni tẹ́ pé Sátánì yóò padà gbé ṣubú àbí yóò padà wọnú ayé rẹ̀ láti bà ayé rẹ̀ jẹ́ pátápátá, láti sọ ẹ̀tọ́ rẹ̀ nù níwájú Ọlọ́run, àbí láti mú kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó má wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Kíyèsí ara rẹ nípò tó wà. Sórí tó ń là kọjá yẹn, má jẹ́ kó jẹ́ ohun kan tí ó mú mú láyà rẹ, má jẹ́ kó jẹ́ ohun kan tí ó kà ọ́ láyà, má jẹ́ kó jẹ́ ohun kan tó mọ̀ rí bí ẹrù wúwo. Gbà wípé kí ni Ọlọ́run tí ó fún ọ, tó mú ọ la àwọn nǹkan yẹn kọjá, tó mú ọ kó dojúkọ àwọn kan yẹn, tó mú àwọn kan, tó mú ọ kó àwọn kan yẹn, tó mú kí àwọn kan yẹn kó dojúkọ, Ọlọ́run yẹn ó sì wà pẹ̀lú rẹ o. Ọlọ́run yẹn ó ń bẹ pẹ̀lú rẹ, kò fi ọ́ sílẹ̀, kò sì ní fi ọ́ sílẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. So gẹ́gẹ́ bí ó sì wà pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì ní aginjù láàrin 40 ọdún, tí ó yẹ pé ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, bàtà wọn ò gbó, aṣọ wọn ò gbó, bẹ́ẹ̀ ni wọn ò sàsàn nínú aginjù yẹn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ láti mọ kó ọyọ nínú gbogbo wàhálà tí ó wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe kọ́ àwọn ọmọ Ísírẹ́lì lẹ́kọ̀ọ́ nínú àwọn ìrìn àjò 40 ọdún yẹn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló fẹ́ kọ́ wọ́n náà lẹ́kọ̀ọ́ ní àwọn 40 ọdún yẹn, èyí tí yóò fún ọ láǹfààní láti lè máa rí ìtàn pa ní ọjọ́ títọ́lá. So fún ìdí èyí, mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, ohun yòówù tó lè mọ là kọjá àti ipò yòówù kó lè wà lọ́wọ́, ohun yòówù kó lè mọ dojúkọ, kíyèsára rẹ. Nígbà tó pa nípa ṣíṣe léyìí, a rí wípé kí ni láìpẹ́ láì jìnnà, pàápàá jùlọ gẹ́gẹ́ bí o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí bẹ ayé rẹ wò, àyípadà rere yóò sì dé bá ayé rẹ. Ohun tọkọ rẹ ń gbògbẹ fún, mo sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà yóò máa tẹ̀ ọ́ lọ́wọ́, tí wàá sì jẹ́rìí sí agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rí, kò sí padà ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà kí n wá, ẹ jẹ́ kí n bọ́ sí apá kejì. Àwa tó jẹ́ wípé a ti wà nípò ọlá, ọlà, ọrọ̀, ilé rẹpẹtẹ, mọ́tò rẹpẹtẹ, iléeṣẹ́ rẹpẹtẹ, àwọn ṣọ́ọ̀bù ńláńlá jàǹkànjàǹkàn, jànàjànà tó kún dáadáa, àti àwọn iléeṣẹ́ tí ẹ pé sọ kò níye èèyàn tí kíni tí èèyàn tí ń ṣiṣẹ́ níbẹ̀, ìyẹn pé iye èèyàn tí ń ṣiṣẹ́ níbẹ̀ a kò lè kà á. Ohun kan tí mo fẹ́ kí ìwọ náà kọ́ mọ̀ ni wípé ó ṣe pàtàkì fún ọ láti kíyèsára. Ó ṣe pàtàkì láti ṣe kíni fún ọ láti kíyèsára. Ó ṣe pàtàkì fún èmi náà láti kíyèsára. Mo dolówó, mo dọlọ́rọ̀, mo dọlọ́lá, mo dọlọ́nà, mo jẹ́ ẹni tó ní ohun gbogbo, mo jẹ́ ẹni tí ó ní owó tí ò lóǹkà, mo jẹ́ ẹni tó ní iléeṣẹ́ tí ò lóǹkà, tí gbogbo ẹ̀ sì mú wọlé fún mi dáadáa déédéé, débi pé owó tí ń mú wọlé gangan àìrí sí lójúmọmọ. Mo sọ fún ọ wípé èmi àti ẹ a nídìí láti kíyèsára, nítorí wípé kí ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ní ìdí abájọ kan tí a fi wà ní ipò yẹn. Ètò tó wá dàbí ẹni wípé kí ni Ọlọ́run fúnra ara rẹ̀ ó ń kíyèsí wa, ó sì fẹ́ kí a ṣe nǹkan fún ìdí kan ló fi mú wa wà ní àwọn ipò yẹn, láti jẹ́ ẹni tó nígbà, tó ní àwò, tó sì ní ohun gbogbo lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́ǹkà nínú Bíbélì tó sọ fún wa wípé ẹ rántí gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín ti mú yín rìn tọ̀ ní aṣálẹ̀ fún 40 ọdún yìí wá, láti tẹ orí yín ba, ó dán yín wò láti rí ọkàn yín, bóyá ẹ pa òfin rẹ̀ mọ́ tàbí ẹ kò ní pa òfin rẹ̀ mọ́. So èmi àti ìwọ náà tó jẹ́ pé àti ní ọlá, àti ní ọrọ̀, àti nígbà, àti ní àwọ̀, àti ní ohun gbogbo, iléeṣẹ́ rẹpẹtẹ, gẹ́gẹ́ bó tí mò ń sọ bọ̀, òun náà ni wípé kí ni A gbọ́dọ̀ máa rántí ìgbà kan èyí tó jẹ́ pé a wà nípò ẹni tí ò rí jẹ àbí ó rí jẹ, ṣùgbọ́n tí ó jẹ́ wípé ó ń manage ni nígbà náà. Ẹ jẹ́ ká máa rántí àkókò èyí tí ó jẹ́ pé a wà ní ipò ẹni jẹ́ pé òun náà ń sáré, òun náà ń sáré, ń lépa láti jẹ́ ènìyàn. Yẹn pé ẹ jẹ́ ká máa rántí àwọn nǹkan tá ti là kọjá, ipò tá ti là kọjá, àwọn ìrírí, àwọn ìdojúkọ tá ti là kọjá, kó rò pé a dé ibi tí a dé lónìí. Now, tá bá wá rántí gbogbo eléyìí, tá a rí ibi tá a dé, ohun àkọ́kọ́ tí mo fẹ́ kí èmi àti ẹ̀yin ká mọ̀ ni wípé kí ni agbára wa kọ́ la fi débi tá a dé, ọgbọ́n àti ìmọ̀ àtòyé wa kọ́ la fi débi tí a dé yìí. Nítorí pé kì í ṣe agbára, kì í ṣọgbọ́n, kì í ṣe ìmọ̀, kì í ṣòye wa la fi débi tá a dé yìí. Ìdí ni tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì fún èmi àti ìwọ láti jẹ́ ẹni tó rántí gbogbo ibi tí ó ti ń bọ̀ wá títí tó fi débi tí ó dé yìí. Nígbà tí à ń ṣe eléyìí, ohun tó kù wá kù ni pé ohun àkọ́kọ́, ká jẹ́ ẹni tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èyí tó mú wa la aginjù yẹn já fún 40 ọdún, fún 20 ọdún, fún 30 ọdún, fún ọdún 10, ìmọye ọdún tí ó fi la aginjù yẹn já tó fi já sí gbangba, tó fi di ẹni tó di ọlọ́rọ̀, ọlọ́lá, ọlọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yẹ ká mọ dúpẹ́ fún Ọlọ́run ní èyí. Ètò tún wá dàbí rẹ̀, a gbọ́dọ̀ mọ kíyèsára láti rí wípé kí ni ipò tá a wà yẹn, ó àmójútó ipò yẹn dáadáa. Nítorí pé tá bá kíyèsára, a ní mójútó ipò yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tá bá sì mójútó bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ewu bẹ́ẹ̀nbẹ́ẹ̀ gidi gan lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ mọ́ ń gbọ́ wípé wọ́n ní owó lónìí, wọ́n ní ọlá, wọ́n ní ọrọ̀ àti ilé rẹpẹtẹ, ọlá rẹpẹtẹ, ilé iṣẹ́ rẹpẹtẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yó bá di ẹ̀kan náà gbù, wọ́n sọ pé wọn ò ní kankan mọ́. Ẹ má yìí kí n kúrọ́ fún yín, kì í ṣe gbogbo ènìyàn ló jẹ́ pé ògo owó ni wọ́n ṣe ni wọ́n fi ṣubú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò rántí ìgbà tí wọ́n la aginjù já, wọn ò rántí àwọn ìdojúkọ tí wọ́n dojúkọ, wọn ò rántí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àkókò tí wọ́n wà ní aginjù. Èyí ló kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi jẹ́ wípé kí ni, nígbà tí ó débì kan, gbogbo tí wọ́n ní ó tán pátápátá, ó parun, wọ́n di ẹni tí kò ní nǹkan kan mọ́. So èmi àti ẹ̀yin, a gbọ́dọ̀ mọ kíyèsára ipò yòówù kó wù ká lè wà. Kò sí owó tó o lè ní, kò sí ọ̀rọ̀ tó o lè ní, kò sí bí o sì lè nílé rẹpẹtẹ tó kó nílé iṣẹ́ tó pọ̀ jàtúrú tó. Mo sọ fún ọ pé kò ná Ọlọ́run ní kankan láti pa gbogbo ẹ̀rùn láàrin ìṣẹ́jú kan sí kejì. Ìdí nìyí tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin ní ipòkípò tá a bá wà, ká jẹ́ ẹni tí ó kíyèsára lójú ọ̀nà wa. Lára àwọn kíyèsára wa, àwa tó jẹ́ wípé àti ní owó, àti ní ọlá, àti ní ọrọ̀, àti ní ohun gbogbo, àti jẹ́ ẹni tí ó ti tókè tán, ọ̀kan lára rẹ̀ náà ni wọ̀nyí. Nítorí pé nǹkan tó pọ̀ ni, ṣùgbọ́n a lè ka gbogbo ẹ̀ tán. Ọ̀kan lára rẹ̀ ni wọ̀nyí. Ẹ ká jẹ́ ẹni tí ó ń kíyèsára nípa àti mọ kẹ́gàn àwọn mìíràn. Ẹ má jẹ́ ká máa rí àwọn mìíràn tí wọ́n ń bẹ nínú ìlàkàkà wípé bó làwọn náà ṣe jẹ́ ènìyàn, bó làwọn náà ṣe tókè, bó làwọn náà ṣe máa rọ́wọ́ mú lẹ́nu, ká máa rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó gọ̀, gẹ́gẹ́ bí ẹni tí ó gbọ́n, gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ ṣe, gẹ́gẹ́ bí ẹni tí kò ní òye kankan. Àgbọ́n jù wọ́n lọ, àsán jù wọ́n lọ, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà táwa bá jẹ́ ẹni tí ó ní ọlá, tó ní ọrọ̀, tó ní ọ̀nà. So tá a bá rí àwọn kan tí wọ́n bá sọ́fà, ẹ jẹ́ ká kíyèsára, ká má mọ̀ kẹ́gàn wọn. Tá a bá rí ẹnìkan náà tó jẹ́ wípé ó wà nínú ìjìyà kan, ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé kí ni bẹ́ẹ̀ tí pé àìmọ́ṣe rẹ̀ ni. No, kì í ṣe àmọ́ṣe rẹ̀, ó mọ̀ṣe, ṣùgbọ́n ibi àwọn nǹkan tọ́lọ́run ti ní yọ́ là kọjá, òun ló sì là kọjá lọ. Àwa tí a sì ń ṣe náà, tí tá à ń jù lẹ́ẹ̀kan, tí ń mú lẹ́ẹ̀kan, tá à ń ṣe lẹ́ẹ̀kan, tó sì ń bọ́ sí lẹ́ẹ̀kan náà, kì í ṣe wípé agbọ́n àbí àmọ́ṣe, ṣùgbọ́n àtìlẹ́yìn Ọlọ́run àti ìrànlọ́wọ́ Ọlọ́run òun ló ń fà tó fi lè fi ṣe rí bẹ́ẹ̀. So a gbọ́dọ̀ kíyèsára láti rí wípé ohun tá a ní àfi pa àwọn lójú àwọn mìíràn lójú, ohun tá a ní àfi mú ìbànújẹ́ bá àwọn mìíràn. Nítorí pé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n jẹ́ àwọn tí wọ́n ní owó lọ́wọ́, tí wọ́n ní ọlá, tí wọ́n ní ọrọ̀, tí wọ́n ní ohun gbogbo, ṣùgbọ́n nípa kíyèsára wọn, nǹkan tí wọ́n nìyẹn ó tún kógun ja ayé wọn. Kí náà dà lọ́nà wo? Òun ni wípé kí ni wọ́n ń fi nǹkan yẹn bà àwọn kan nínú jẹ́ níwọ̀n bàtà àwọn gẹ́gẹ́ mọ̀ wípé wọ́n ń ṣe àwọn kankan nípa àwọn ìwà wọn pẹ̀lú tí wọ́n ní tó ń ba ayé àwọn, tí ń bà àwọn kan lọ́kàn jẹ́. So àwọn tí ń bà lọ́kàn jẹ́ yẹn, ó mú kí ẹkún àsundà, ẹkún àsunnú kó máa wà fún wọn. Ó mú kí ìrònú sí ìrònú èyí ọ̀tọ̀ sí wọn kí wọ́n máa rò, Kí wọ́n sì ń rò. Èyí mú kí ìpalára kó wá fẹ́ mi, èyí mú kí ọ̀pọ̀lọpọ̀ kó gbé ìgbésẹ̀ tí ó yẹ kó gbé. Èyí tó bá sì ti rí bẹ́ẹ̀, àwọn kan sì bẹ tó yẹ pé àwọn tí wọ́n tiẹ̀ burú títí wọn, tí wọ́n bá rí, dípò kí wọ́n pè yàn sákèsí, wọn ò ní pè yàn sákèsí, ìtọ́ ní ìgbésẹ̀ tí wọ́n gbé. So nípa àkíyèsára wa pẹ̀lú àwọn kan tá a ní, pẹ̀lú ọrọ̀ tá a ní, ilé tá a ní, mọ́tò tá a ní, dúkìá tá a ní, iléeṣẹ́ jaburata, owó rẹpẹtẹ àti ẹrù gbogbo ẹ̀ tá a ní, a rí wípé à ń kó bá ayé àwọn kan, à ń ba ayé àwọn kan jẹ́, à ń pa àwọn ẹnìkan lẹ́kún. Ṣùgbọ́n tá a bá kíyèsára, a rí wípé kí ni, àníjẹ́ni tí ó ń fi nǹkan tá a ní pa àwọn kan lẹ́kún, àbí jẹ́ni tí ó ń fi nǹkan tá a ní ní ẹnìkan lára. Àní jẹ́ kí nǹkan tá a ní yẹn kò ní mọ̀ jẹ́ nǹkan tí ó mọ̀ jẹ́ bànújẹ́ ọkàn fún àwọn mìíràn. Kàkà bẹ́ẹ̀, a rí wípé kí ni, ayọ̀ ni yóò mọ̀ jẹ́ fún wọn, tẹ́ pé orí wọn ó tún mọ̀ wú láti mọ̀ sọ fọ́lọ́run pé Ọlọ́run, ṣàánú èmi náà, jẹ́ kí èmi náà kí n lè dàbí lágbájá, àbí jẹ́ kí èmi náà kí n lè tó lágbájá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá bá kíyèsára, a rí pé kò lè ṣeé ṣe. So èmi àti ẹ̀yin, ìta nínà a gbọ́dọ̀ mọ̀ kíyèsára nídìí wípé kí ni a ní nípa tí Ọlọ́run fi èyí dán wa wò. Lọ́nà wo? Ṣé a mọ̀ pa òfin rẹ̀ mọ́ àbí àwọn nípa òfin rẹ̀ mọ́? So ohun gbogbo tá a ní yẹn, pẹ̀lú bá ṣe ní owó, tá a ní ọlá, tá a ní ọ̀nà, tá a ní ilé, tá a ní mọ́tò àti gbogbo ẹ̀, tá bá jẹ́ni tó ń rántí òfin Ọlọ́run, tó ń pa òfin Ọlọ́run mọ́, ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ewu ń ṣe kí ni o? Ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká máa rántí òfin àti àṣẹ Ọlọ́run. So gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run ṣe, Ọlọ́run fi wá sí àwọn ipò yẹn láti máa fi gbé wa wò, láti máa fi gbé wa sórí òṣùwọ̀n, láti máa fi mọ irú ẹ̀yà wo ni a kọ sí òun pẹ̀lú ipò tí a wà. So tá a bá mójútó dáadáa, ẹ má kí n kúrọ́ fún yín, á rí i pé ojoojúmọ́ lọ́lọ́run tó máa gbé wa ga sí. Ẹni tó bá mójútó tiẹ̀ dáadáa, tó sì ń kíyèsára ní ipò tó wà, débi wípé ó ń jẹ́ kí ògo kó máa jẹ́ ti Ọlọ́run, ó jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n máa ní Ọlọ́run lógo, ó jẹ́ kí inú àwọn èèyàn máa dùn láì sí ìfẹ́ ti tara àbí ìfẹ́ ti ènìyàn bẹ́ẹ̀. Mo fi ń dá yín lójú pé ojoojúmọ́ lọ́lọ́run tó máa tẹrú ẹni bẹ́ẹ̀ síwájú sí i. Kíní kan tí máa fẹ́ kẹ́ tó mọ̀ nìyí o. Irú ẹni tó ń kíyèsára nípò tó wà wípé òun ti wà nípò òkè, ipò ọlá, ipò ọrọ̀, ipò ẹni tí ó ti ní ohun gbogbo, tí ò fi tiẹ̀, tí ò fi kó bẹ́ẹ̀ nìkan, tí ò fi ní ẹnìkan lára, tó jẹ́ pé òun lo nǹkan yẹn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, ó sì rántí òfin àti àṣẹ Ọlọ́run, ó sì ṣe gbogbo nínú tẹríba, nínú ìrẹ̀lẹ̀ àti nínú ìfẹ́. Mo fi ń dá yín lójú wípé kò sí ẹni tó lè gbógun ti irú ẹni bẹ́ẹ̀ tí ó lè borí rẹ̀ o, nítorí wípé kí ni, ẹni yẹn ó sì wà nínú ìlànà àti ìfẹ́ ti Ọlọ́run. So gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe sí irú ẹni bẹ́ẹ̀, á rí wípé kí ni, kò lè ràn, nítorí pé Ọlọ́run yóò mọ gbèjà rẹ̀ jà. So ìdí tó jẹ́ pé èmi àti ẹ, tí a bá wà nípò gíga, èèyàn sọ wípé kí ni, a ti kọjá ìbáwí, a ti kọjá ẹni tó yẹ kí ọmọ kíyèsára, a gbọ́dọ̀ mọ kíyèsára. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa tó jẹ́ wípé a sì tún wà nípò kò ì tó, àbí ipò wípé à ń lé, àbí ipò wípé à ń ronú bò ni, à ń wá ọ̀nà bò ni àwa náà ó sì jáde sí gbangba. Àní láti mọ kíyèsára. Tá a bá ń kíyèsára, a rí wípé kí ni, dandan láìsí tàbí ṣùgbọ́n, Ọlọ́run padà mú wa já sí gbangba láìsí wàhálà àti ìnira kankan. Àti ẹni tí ó ń létí ẹ pé kò tó ni, àti ẹni tó ti ní ànító àníṣẹ́kù, nígbà tí ẹnì kọ̀ọ̀kan wa bá ń kíyèsára, mo fi ń dá wa lójú wípé kí ni, a kò ní mọ ìnira. Dípò ìnira, ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn àti àlàáfíà àti ayọ̀ nìkan la máa mọ̀ nígbà gbogbo. Ojoojúmọ́ ni ire ó sì mọ wọlé tọ̀ wá wá ní ọ̀tun. Ìdí tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti jẹ́ni tí ó kíyèsára nínú ipò kípò tí a bá lè bára wa. Ipò ẹni tí ń sọ́fà ni, ipò ẹni tó ti ní ànító àníṣẹ́kù àníkùnwọ́dà sílẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó kíyèsí ara. So ẹsẹ̀ ìkejì yẹn láti gbé dánu dúró, tó bá tún di àkókò mìíràn, á tún tẹ̀síwájú nínú ẹsẹ̀ ìkẹta, nítorí a fẹ́ kí fíìmù yìí kó mọ́ gùn. So ẹ má jẹ́ ká gbàgbé kíyèsí ara ní ipòkípò tí a bá wà. So orí ọ̀rọ̀ yìí á sì tún gbé yẹ̀wò nínú ètò mìíràn lẹ́yìn eléyìí, nígbà tí a bọ̀ sórí ẹsẹ̀ kẹta tó sọ nípa wípé ó tẹ orí yín ba, ó jẹ́ kí ebi pa yín, ó sì fi mánà tí ẹ̀yin àti àwọn bàbá yín kò rí bọ́ yín, kí ẹ lè mọ̀ pé kì í ṣe oúnjẹ nìkan ni ó lè mú kí ènìyàn wà láàyè, àfi gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde. So orí eléyìí láti gbé sọ̀rọ̀ lórí ètò mìíràn fún wa. Kí ó tó dìgbà yẹn, Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó dẹ̀ ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wá sí, kó sì dá wa láre. Ẹ kú ojú lọ́nà fún orí ọ̀rọ̀ kan náà nínú ẹsẹ̀ kẹta, èyí tí ń ṣe ẹsẹ̀ kejì ẹ̀kọ́ yìí tí à ń kà lọ. So bí a ṣe gbọ́ ọ̀rọ̀ yìí pẹ̀lú àṣẹ àti ògo tọlọ́run, yóò lapa rere nínú ayé wa, yóò sì kópa rere nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ọlọ́run àkọ́dá ayé, Ọlọ́run àkọ́dá àṣẹ̀dá ọ̀run, ìwọ Ọlọ́run tí gbogbo ayé ń bọ tí wọn ò rí bọ́ tán, ìwọ Ọlọ́run tí gbogbo ayé ń kì tí wọn ò rí kì tán, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, ìwọ Ọlọ́run ọba tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ ni mo fi ìbà fún, ìwọ ni mo fi ògo fún, ìwọ lèmi gbéga o fún àkókò dáradára yìí, fún àǹfààní àti oore ọ̀fẹ́ èyí tó fún mi láti lè kó sọ̀rọ̀ rẹ jáde, èyí tí ó kún ẹnu mi láti lè mú kí àwọn èèyàn kí wọ́n gbọ́ nípa ìfẹ́ rẹ àti ohun tí ó ti jẹ́ káwọn èèyàn kí wọ́n tún mọ̀ nípa ohun tí wọ́n retí ní ọ̀dọ̀ wọn àti ohun tí ó yẹ káwọn gangan kí wọ́n ṣe. Pàápàá tí èmi gangan gbẹ̀yìn láti mọ nǹkan tó yẹ kí èmi náà ṣe. Mojúbà rẹ bàbá, mojúbà rẹ ọmọ, mojúbà rẹ Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, fún gbogbo ipa rere tí yóò kó nínú ayé ọkọ̀ kọ̀ọ̀kan. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, mo ṣe kábíyèsí rẹ, ògo àtọlá ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká kọrin yìí láti fi gbé Ọlọ́run ga fún àǹfààní tó fún wa láti lè gbọ́ ọ̀rọ̀ yìí, nítorí pé agbára mi kọ́, agbára ẹnikẹ́ni sì kọ́, bí kò sí pé agbára rẹ̀. Orin tó sọ wípé ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o, ó dára sí mi, ó dára sí ọ, ó dára sí wa, ó dára sí gbogbo wa o, ó dára o, Ọlọ́run wa dára o, ó dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o. Ọlọ́run dídára yìí, bó ṣe dára sí mi tó dára sí ọ, yóò sì tún mọ́ dára sí ẹnìkọ̀ọ̀kan wa títí láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. So ètò tiwa tí òní, ètò wa tòní kò ní jù báyìí lọ. Kíyèsára ní ipòkípò tí ọba wà nínú ètò jẹ́ àwòkọ́ṣe rere, òun ni a sì wà láti iléeṣẹ́ Chris Machlon. So títí dìgbà mìíràn, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa láti lè pàdé ní ayọ̀ àti àlàáfíà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Bí a ṣe ń ṣe yìí, bí a ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, tí a ṣe ń gbégbèsè ní orúkọ ti Jésù Kristi, ó ti dára fún mi, ó ti dára fún yín, ó ti dára fún gbogbo alápapọ̀. Jésù Olúwa wa, àmín.